Èwo ni Tinubu tún ṣe fún wọn londo yìí? Báwọn èèyàn méjì bá ń jà, tẹ́nìkan bá jáde láti làwọn ń jà, àfi kí tọ̀hún bọ́wọ́ mímọ́ lọ, kí tọ̀hún sì jìnnà sábòsí àti fífòwú lẹ kọ́bọ̀ lójú fáwọn èèyàn. Béèyàn bá fẹ́ẹ́ parí ìjà tọ́wọ́ onítọ̀hún ò bá mọ́, tọ̀hún yóò dákúnjà náà lásán ni. Ohun tó ṣẹlẹ̀ síjà táàrẹ Bọ́lá Tinubu lòún bá wọn parí londo rèé. Tinubu dọwọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ náà, Lucky Aiyedatiwa mú, ó sì ní káwọn alátakò ẹ̀ máa fọ́ létí mọ́bi tó dúró sí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní í bímọ rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì fàárẹ̀ wa pàápàá hàn bí ẹni tó ń ṣe déédéé nídìí ọ̀rọ̀ òṣèlú àtètò ìjọba democracy. Kò sì jọ páàrẹ̀ wa tẹ̀lé òfin Nàìjíríà pàápàá nídìí ọ̀rọ̀ yìí. Ó ṣeé ṣe kó jẹ́ ohun táàrẹ ṣe ni pé òun fẹ́ràn Akérèdọ́lù, ọ̀rẹ́ òun ni, ojú ò sì gbọ́dọ̀ tì í. Ṣùgbọ́n kì í ṣe Tinubu nìkan ló fẹ́ràn Akérèdọ́lù, gbogbo ojúlówó ọmọ Yorùbá ni. Kò sẹ́ni tó fẹ́ kóhun tó ń ṣe yìí máa ṣe é, ṣùgbọ́n ara àfihàn Ọlọ́run pé kì í ṣẹgbẹ́ gbogbo ẹ̀dá ayé nìyẹn. Nígbà mìíràn èèyàn ò ní gbogbo agbára ayé, ṣùgbọ́n Ọlọ́run yóò fàjùlọ agbára tiẹ̀ hàn tọ̀hún, yóò sì wà láyé bí ẹni tí ò sí ńbẹ̀. Gbogbo ẹ̀dá tó bá mọ Ọlọ́run, tóun náà sì níbẹ̀rù rẹ̀, kò ní máa túṣẹ́ Ọlọ́run wò lọ́nà àìdáa. Tinubu mọ̀ para Akérèdọ́lù ò yá rárá, ó mọ̀ dáadáa, nítorí tí ò bá mọ̀ ni kì í ṣòun gẹ́gẹ́ bí ààrẹ ló yẹ kó máa bá wọn parí ìjà nípìnlẹ̀ Ondo. Ṣebí gómìnà wà ńbẹ̀, ṣe bálága APC wà ńbẹ̀, kí ni irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá fi kàn ààrẹ? Bí Tinubu bá wáá fẹ́ẹ́ parí ìjà náà, kò sóhun tó yẹ kó ṣe ju kó ní káwọn oníjà tẹ̀lé òfin lọ. Òfin wo ni kí wọ́n sì tẹ̀lé ju ohun tófin Nàìjíríà ti là kalẹ̀ lọ? Ìyẹn náà ni pé bára gómìnà ò bá yá tàbí tí ò bá sí nílé, igbákejì rẹ̀ náà ni ó máa ṣèjọba lọ, tí ó máa ṣàkóso ohun gbogbo. Ṣé léyìí ṣòro láti ṣe fẹ́nikẹ́ni ni? Abófin yìí ṣòro tẹ̀lé fáwọn ọmọlẹ́ẹ̀gbìmọ̀ àtàwọn olóṣèlú ìpínlẹ̀ Ondo tí wọ́n ṣe múra kankan bíi alágídí tálíkà, tí wọ́n yí gbogbo ọ̀rọ̀ kodò? Igbákejì gómìnà yìí ló gbọ́dọ̀ dádélé gómìnà bóun gbogbo bá lọ déédéé. Tinubu sì ti dàgbà nídìí òṣèlú ju kó má mọ̀ bẹ́ẹ̀ lọ, àfi tábòsí bá wà ńbẹ̀ nìkan ni. Wọ́n ní wọ́n parí ìjà káyédàtiwá kọ̀wé ìfipò sílẹ̀ láì fi déètì sí i. Ìyẹn ni pé káwọn lè yọ ọ́ dànù jọ́kíjọ́ tó bá wù wọ́n. Wọ́n ní wọ́n parí ìjà kí kálukú padà sípò tí wọ́n ti wà tẹ́lẹ̀. Kí ni ìtumọ̀ yẹn? Ṣépò táwọn aṣòfin Ondo wà tẹ́lẹ̀ náà ló mú kí wọ́n sáré káwọn kan jọ, kí wọ́n láwọn lálága àbílẹ̀ láàrin ọjọ́ méjì síra wọn? Ṣálága APC Ondo ni ó yan àwọn èèyàn síjọba àbílẹ̀ ni? Àbẹ̀wò ń gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí pàápàá. Nígbà tí Tinubu bá wọn ṣèpàdé, táriwo sì gba gbogbo ìlú, ohun táwọn èèyàn rò ni pé yóò bá wọn yanjú ọ̀rọ̀ náà, ṣùgbọ́n kò yanjú ọ̀rọ̀ yìí o, ó dákún ni. Nítorí gbogbo ẹjọ́ tí wọ́n rò kalẹ̀ yìí, gbogbo ìpinnu tí wọ́n láwọn ṣe yìí, ìpinnu adá nǹkan rú ni. Ètò òṣèlú àti ìṣàkóso ìjọba ò ní lọ nípìnlẹ̀ Ondo àfi táyédàtiwá bá jáde lé gómìnà. Nígbà táwọn oníròyìn iléeṣẹ́ ààrẹ gbé e pàkérèdọ́lù sì ní gómìnà Ondo, kí ni ìtumọ̀ yẹn? Ṣẹ́nìkan sọ tẹ́lẹ̀ pàkérèdọ́lù kì í ṣe gómìnà ni? Kò sẹ́ni tó wí bẹ́ẹ̀. Ohun tí wọ́n ń sọ nípa ara rẹ̀ ò yá, kò lè ṣohunkóhun. Nítorí bẹ́ẹ̀ lẹni tó jẹ́ igbákejì ẹ̀ ṣe gbọ́dọ̀ máa délé dè kó sì máa ṣèjọba lọ. Ṣùgbọ́n nítorí páwọn kan wà tí wọ́n múra gidi láti di gómìnà lásìkò òbò tó ń bọ̀ láìpẹ́, táwọn kan múra láti gbapò mẹ́ni táráàlú dìbò yàn lọ́wọ́, wọ́n ń wá gbogbo agbára láti rí i páyédàtiwò dépò adelé gómìnà. Gbogbo ọ̀rọ̀ náà bá sì wàá dà o, tàbí kó yanjú ara ẹ̀ tó bá yá, ìyẹn tó bá ṣe pé Tinubu ò bá wọn dá sí i. Ìdásí Tinubu yóò tún kinní kan ṣe o, ó túbọ̀ ba nǹkan jẹ́ sí i ni. Bí ìdí bá bàjẹ́, tó nídìí ni ó dáa. Tinubu ìṣàárẹ̀ àwọn ará Ondo tàbí ti Yorùbá nìkan, ààrẹ gbogbo Nàìjíríà ní. Iṣẹ́ sì pọ̀ lọ́wọ́ ẹ̀. Ìwọ̀nba ọ̀rọ̀ tó bá gbọ́ ni ó dá sí, tí ó sì fàṣẹ lé lórí. Bẹ́ẹ̀ ni kò ní ráàyè púpọ̀ láti dúró sídìí ẹjọ́ kan. Ìyẹn ló ṣe jẹ́ páwọn ará Ondo tí wọ́n nífẹ̀ẹ́ ìpínlẹ̀ wọn nìkan wọ́n lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó ti hàn pọ̀pọ̀ àwọn olóṣèlú Ondo yìí ò fẹ́ràn ìpínlẹ̀ wọn. Wọn ò nífẹ̀ẹ́ Ondo rárá, àwọn kàn fẹ́ẹ́ jó Ondo run lásán ni. Bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ràn Akérèdọ́lù. Tí wọ́n bá fẹ́ràn ẹ̀ ni, wọn ò ní máa forúkọ ẹ̀ ṣe yẹ̀yẹ́ báyìí káàkiri. Àwọn ẹbí Akérèdọ́lù fúnra ẹ̀ ò fẹ́ràn ẹ̀. Olè, wọ̀bìà, àríjẹ má dàrú pọ̀ nù wọn. Ìyẹn làwọn àgbààgbà Ondo ṣe gbọ́dọ̀ dìde kí wọ́n ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ yìí, kí wọ́n gbàpínlẹ̀ wọn kúrò lọ́wọ́ àwọn àríjẹ má dàrú, àwọn olóṣèlú tí wọ́n ń wọ́wọ́ sápò ara wọn lásán, kí wọ́n sì mọ̀nà láti tún ìpínlẹ̀ náà ṣe. Ọ̀nà gidi kan náà tó sì wà fún wọn láti túnbẹ̀ ṣe náà ni kígbákejì gómìnà yìí dádélé gómìnà.
Kó lè máa báwọn iṣẹ́ tákérédọ́lù ti là sílẹ̀ lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń tẹ̀lé táwọn òjèlú tí wọ́n ń pera wọn lólóṣèlú yìí, ìpínlẹ̀ Ondo ò ní rí ìdàgbàsókè ẹyọ kan báyìí títí tí bòmíì yóò fi dé. Bẹ́ẹ̀ ni gbogbo owó tó bá sì ń wọlé wọn ó máa lágbè. Àwọn kan ti wà ńbẹ̀ tí wọn ò kó jẹ. Ẹ dìde sọ́rọ̀ yìí, ẹ̀yin àgbààgbà Ondo, káwọn olóṣèlú olè wọ̀nyí tóó kó fàsẹ́yìn tó burú gan-an bá gbogbo yín. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.